Àrùn ojú cataract ní kí ẹ̀yìn ojú máa wò bàìbàì. Ó banújẹ́ pé láti ṣe iṣẹ́ abẹ tí yóò mú àrùn ojú yìí lọ, ó máa ń gbé owó púpọ̀ lórí tí ó lé ní 100,000% tàbí jù bẹ́ẹ̀ lọ tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè yìí ò lówó rẹ̀ lọ́wọ́. Irú ìṣẹ̀lẹ̀ yìí ni ti ọmọ ọdún 11 Ẹniọlá Àdìsá tí ó ti ń gbé pẹ̀lú àrùn ojú cataract fún ọdún 4 tó jẹ́ pé ìyá rẹ̀ tó jẹ́ opó kò lè sanwó iṣẹ́ abẹ náà. Àmọ́ ìgbà ọ̀tun ti dé fún Ẹniọlá àti àwọn mìíràn tí wọ́n ń kojú àrùn ojú cataract bí àjọ aláàánú ti NNPC Foundation ń pèsè iṣẹ́ abẹ ọ̀fẹ́ láti kojú àrùn ojú cataract fún èèyàn 1,000 ní ìpínlẹ̀ Ògùn. Bíi Ẹniọlá, àwọn tó jẹ àǹfààní yìí láti ọmọdé sí àgbà ni wọ́n gba ẹ̀bùn ìríran wọn lọ́tùn pẹ̀lú oògùn ọ̀fẹ́ lẹ́yìn iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún wọn.
Wọ́n ti bá mi ṣe surgery yẹn, ó dẹ̀ ti ó ti yàtọ̀ sí bóyá wà tẹ́lẹ̀. Wọ́n jẹ́ kó yàtọ̀ sí bóyá wà tẹ́lẹ̀ náà.
Mo gbọ́ pé kódà gan mi tẹ́ ẹ rí nínú set gan wá pè mí gan wá bí wọ́n mi ni mo fi wá síbí báyìí. A máa ṣàdúrà ṣé ti yé, a máa ṣàdúrà fún wọn náà ni. Yóò inú mi dùn gidigidi gidi gan.
Olówú ti ìlú Òwu, Ọba Sàká Adélọlá Mátẹ̀mílọ́lá dúpẹ́ lọ́wọ́ àjọ aláàánú ti NNPC fún ohun tí wọ́n ṣe yìí.
Gbogbo àwọn tí wọ́n sì ṣe ètò náà láti rí pé ètò ìṣeéṣe lẹ́ni gbogbo yín ni mo dúpẹ́ fún. Yorùbá ní òǹfẹ́ ó ṣàgbà mo bù wọn. Tí wọ́n bá gbé ètò yìí kalẹ̀ ni wípé wọ́n fẹ́ ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 1,000 wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ fún. Táwọn Yorùbá wá, òtún bá tẹ gbogbo ẹ̀. Gbogbo owó tí wọ́n bá gbélé kan fẹ́ ṣe lásán ni. Tó ẹ̀yin tí ẹ wá láti wá jàǹfààní ètò iṣẹ́ abẹ ojú yìí, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́yin náà ń tẹ́ wá o.
Iṣẹ́ abẹ àrùn ojú cataract tí àjọ aláàánú NNPC Foundation bẹ̀rẹ̀ ní ilẹ̀ káàárọ̀-oòjíire tí yóò sì dé àwọn apá mìíràn ní orílẹ̀-èdè yìí. Wọ́n ṣèlérí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni wọn yóò jẹ àǹfààní yìí. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.